Bó bá ṣe jẹ́.
Ó mà ṣe o, ọ̀rẹ́ ìyàwó 14 kú sómi lójijì nígbà tí wọ́n ń sin ọ̀rẹ́ wọn relé ọkọ. Ìṣẹ̀lẹ̀ aburú tó gbomi lójú ọ̀pọ̀ aráàlú ló wáyé ní abúlé Gúnbí ní ìjọba ìbílẹ̀ Yauri ní ìpínlẹ̀ Kebbi lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, nígbà tí ọkọ̀ ojú omi tó kó àwọn ọ̀rẹ́ ìyàwó tí wọ́n wá síbi ayẹyẹ ìgbéyàwó ọ̀rẹ́ wọn tó relé ọkọ dojú délẹ̀ lójijì láàrin agbami tí 14 nínú wọn sì ṣe bẹ́ẹ̀ dágbére fáyé. Aláròye tuntun fìdí rẹ̀ múlẹ̀ pé èyí tó pọ̀ jù nínú àwọn tó kàgbákò ikú omi ọ̀hún ló jẹ́ àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge tí wọ́n jẹ́ ọ̀rẹ́ ìyàwó tí wọ́n sin ọ̀rẹ́ wọn relé ọkọ láṣàálẹ̀ ọjọ́ Etí Fúràìdèé, ọjọ́ 13 oṣù kejì ọdún tá a wà yìí. Lásìkò tí wọ́n ń darí bọ̀ láti abúlé Gwarzo tó wà ní ìjọba ìbílẹ̀ Ngaski, ìyẹn abúlé tí ọkọ ìyàwó àti ìyàwó ọ̀ṣìngín rẹ̀ yóò máa gbé, ni wọ́n wọ ọkọ̀ ojú omi kan láti sọdá odò padà sí ìlú Gúnbí ni ọ̀rọ̀ bá yíwọ́. Níṣẹ́ ni ọkọ̀ ojú omi tí wọ́n wọ̀ bẹ̀rẹ̀ sí í jù bàlàbàlà lórí omi, níbi tí ọkọ̀ náà sì ti ń fì sọ́tùn-ún tó ń fì sósì, níṣẹ́ ló dojú délẹ̀ lójijì. Àwọn obìnrin 13 àti ọmọdé kan ló kú sómi. Bá a ṣe gbọ́, èrò bíi 100 ní ọkọ̀ ojú omi náà kó, èyí sì mú kó ṣòro fún atukọ̀ ọ̀hún láti ṣàkóso ọkọ̀ rẹ̀ lójú agbami. Gómìnà ìpínlẹ̀ Kebbi, Alhaji Nasir Idris, ẹni tí alága ìjọba ìbílẹ̀ Yauri, Abubakar Shuaibu, ṣojú fún níbi ayẹyẹ ìgbéyàwó ọjọ́ náà, ti bá mọ̀lẹ́bí àwọn tó pàdánù ẹ̀mí wọn yìí kẹ́dùn gidigidi. Gómìnà ní bó tilẹ̀ jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí gbomi lójú èèyàn tó sì mú àdánù ẹ̀mí lọ, síbẹ̀ ó pàrọwà pé kí àwọn tí ọ̀rọ̀ kàn bu omi sùúrù mu kí wọ́n sì gbà pé ohun gbogbo ló yé Ọlọ́run Allah.
Òṣùpá Aláròye lẹ́tì máa mọ̀ bó